Àwọn ológun wọ́n gbàlú Èkó kan o, ìyẹn ní Lagos Island, wọ́n gbabẹ̀ kan. Bákan náà ní Ládìípọ̀, wọ́n gbabẹ̀ kan. Kí ló ṣẹlẹ̀ tó fi di pé àwọn ológun wọ́n dúró káàkiri sí gbogbo àwọn agbègbè, ìyẹn gbogbo àwọn street tó wà láàrin ìlú ní Lagos Island? Kí ló ṣẹlẹ̀ gangan gan? Ẹ wò ó, ẹ̀yin èèyàn, ẹ máa bọ̀, ẹ wá gbọ́ tuntun o. Latest update bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ni mo ní kí n mú wá. Wọ́n láwọn èèyàn kan wọ́n fẹ́ ṣe nǹkan kan ní Lagos Island, àwọn ológun sì ti ṣe kíni, wọ́n ti take over, wọ́n ti gba gbogbo àdúgbò kan. Bí èèyàn bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ọlọ́ngbọ́ kélé ó gbé. Ẹ wò ó, mo tún ti kó o dé o, mo ti kó o dé o, bó ṣe ń lọ. Ẹ wò ó, ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́, tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó, ó ní wípé a gbọ́ wípé ní Lagos Island lónìí wípé àwọn ọmọ ìrá ìsá kan, àwọn ọmọ ṣé sọmọ ta la fẹ́ pè wọ́n àbólè, wọ́n ní wọ́n fẹ́ gbìnàyà o. Kódà wọ́n ní wọ́n ti ń kọlu àwọn èèyàn, wọ́n ti ń kọlu àwọn oníṣọ́ọ̀bù. Wọ́n ní ariwo yìí làwọn aráàlú fi ta o. Wọ́n ní kò pẹ́ kò jìnnà báwọn ológun ṣe dé nìyẹn, wípé gbogbo àwọn àdúgbò ní Lagos Island làwọn ológun ti gbà kan, wípé bọ́mọ kan bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹsẹ̀ yàrá nù, ó lọ nù ú o. Bákan náà wọ́n ní àwọn ológun, wọ́n ní wọn ní kéèyàn ó mọ́ rìn o, wọn ní kéèyàn ó mọ́ ṣe tó bá fẹ́ ṣe o. Wọ́n ní ṣùgbọ́n ọmọkọ́mọ tó bá fẹ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́ bí ẹni fẹ́ dà lúrú, wọ́n ní kélé máa gbèrú ọmọ yẹn. Kì í wá ṣe Lagos Island nìkan o. Bákan náà wọ́n ní Ládìípọ̀, wọ́n ní àwọn ọmọ yìí náà wọ́n tún ṣe kíni, wọ́n tún gbìnàyà o, wọ́n tún gbìnàyà. Wọ́n ní ṣùgbọ́n pàápàá pé wọ́n gbìnàyà yìí, ìjọba ní àwọn ò lè máa wòran kírú nǹkan báyìí ó wá máa ṣẹlẹ̀, pé ìdí gan nìyẹn táwọn ṣe tètè ya gbégbèsè tó yẹ káwọn ó gbé, wípé ìdí gan nìyẹn o. Ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àti ní Ládìípọ̀ ní o, àti ní Lagos Island ní o, àwọn ológun ń bẹ ń bẹ̀ lóní bì bàbá yìí tí wọ́n ṣe kíni, tí wọ́n wà káàkiri gbogbo inú àdúgbò. Kódà fọ́nrán kan ń bẹ ń bí, ẹ jẹ́ ń sáré fi yẹn hàn yín kẹ́yìn náà rí n tó ń ṣẹlẹ̀. Kí n sáré fi hàn yín ohun tó ń ṣẹlẹ̀ ní Lagos Island. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn ológun ti gbàlú kan.
What is going on? What's happening? Am I safe like this? Hey,
Ṣé ẹ ráwọn èèyàn bí wọ́n ṣe ń sá kolobákolobà láàrin ìlú? Kódà wọ́n ní tẹ́ bá dé Ládìípọ̀ lénìí, wípé àwọn ọ̀dọ́ kan wípé wọ́n bí ìgbà tán wá survey gbogbo ibẹ̀ ni o. Wọ́n ní gbogbo wìrìwìrì tán ti ń rí yìí gan-an ló jẹ́ káwọn ìjọba ó tètè ṣe kíni, kí wọ́n tètè gbégbèsè. Nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ ní Lagos Island, àwọn ológun wọ́n ti gbabẹ̀ kan, wọ́n ti wà ní gbogbo inú àdúgbò. Kódà wọ́n ní wọn ní kéèyàn ń tajà ó mọ̀ tajà, ẹni tó sì rìn kó mọ̀ rìn, ẹni tó fẹ́ jókòó mọ̀ jókòó. Wọ́n ní ṣùgbọ́n bí ọmọkọ́mọ kan bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ tó fẹ́ ṣe bí ẹni dà lúrú, wọ́n ní ẹsẹ̀ yàrò ni o. Mo ní kí n sáré mú un wá fún yín ni o, ló ní yàjóyàjó bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ pé ní Lagos Island àti ní Ládìípọ̀, àwọn ológun ti gbabẹ̀ kan látàrí ìròyìn tó tẹ̀ wọ́n lọ́wọ́ wípé àwọn èèyàn kan fẹ́ máa ṣe kíni, wọ́n fẹ́ máa dà lúrú. Eléyìí ni mo ní pé kí n mú wá fún yín o. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa pín o, kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ibi tọ́rọ̀ election tó ṣe ń ṣe lọ́wọ́, ibi tó dé dúró, wọ́n tún fún yín ní latest update o. Ẹ sáà má kúrò lórí ìkànnì wa, ẹ jẹ́ wà bẹ́ẹ̀, filẹ̀ bẹ́ẹ̀, ẹ kẹ́sì má bá wa share gbogbo àwọn news tá à ń mú wá yìí kó lè mọ dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, káwọn náà lè mọ bí gbogbo nǹkan bó ṣe ń lọ láwọn àdúgbò àti bó ṣe ń ṣẹlẹ̀ ní gbogbo ibikíbi. Ẹ tìlú Èkó la mú wá yìí, bọ́rọ̀ election bó bá tó ṣe ń lọ, ń tún jí ẹ mọ́ gbọ́. Ẹ jẹ́ n sáré já ilé náà sí ní ìpínlẹ̀ Delta. Wọ́n ní wọ́n pa INEC officer kan o. Kódà wọ́n lọ́lọ́pàá kan náà, òun náà bá ṣẹlẹ̀ ọ̀hún lọ o, wípé àwọn ni wọ́n ń jí ballot box, wọ́n jí gbé, wọ́n ṣe mọ̀gòmọ́gó lórí ọ̀rọ̀ ètò òbò, pé kí ló kàn wọ́n ń bẹ̀, pé àwọn èèyàn ń para. Bó ṣe ti fi hàn yín náà lẹ́ẹ̀kan bí Mèláyè bó ṣe ń ṣe kíni tó ń pariwo tatata páwọn ò ní í gbà. Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ṣùgbọ́n bó bá ṣe ń ṣẹlẹ̀, ẹ gbogbo ẹ̀ láàjẹ́ kẹ́ ẹ mọ́ ọ gbọ́. Ẹ wò ó, fún tàsìkò yìí kò ní jù báyìí lọ, ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tẹ́ ẹ bá wà, Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, àwọn èèyàn yín tó bá wà ládùúgbò mi, ẹ bá wa kìlọ̀ fún wọn kó ní kálukú ó ṣe kíni, kó ṣe jẹ́jẹ́, kéyìn kó ní kálukú ó má ta fẹ́lẹ́fẹ́lẹ́, torí tẹ́ bá rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ báyìí, kíní yẹn ń háì díẹ̀díẹ̀. Kó ní kálukú kó ṣe kíni, kó dúró síbi tó bá wà, kéyìn ó sì mọ́rìn gbèrègbèrè kiri. Ọlọ́run bá ti ń ṣọ́ wa yóò mọ̀ ṣọ́ wa o. Ibi ò ní kàn wá, kò ní kẹ̀yìn náà. Ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa. Láìpẹ́ láì jìnnà, ẹ pàdé mi lórí live show èyí tá a fẹ́ ṣe láti ti yànnà gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ àti àwọn nǹkan tó ń lọ. Ẹ má wàá gbàgbé, ẹ lórí ọ̀fẹ́ náà láti pè gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè sórí ètò yẹn láti dá sí i. Ẹ lórí ọ̀fẹ́ láti pè láti sọ èrò ọkàn yín pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa nígbà yẹn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ má gbàgbé láti ṣe kíni, subscribe sórí ìkànnì wa, kẹ́ ẹ bá lè mọ gbádùn gbogbo àwọn ìròyìn àti gbogbo àwọn ètò tá à ń ṣe lóríṣiríṣi ní bó ṣe ń jáde lóní gbígbóná fẹlifẹli. Tó bá tó dìgbà míì, ẹ ṣeun tẹ̀ ń wò wá, ẹ mọ̀ pàdé wa. Ẹ ṣé o, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.